Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo tiẹ̀ ń bá one of my friend sọ̀rọ̀ náà ni, not a close friend, but she's a friend too. Ó wá ń sọ̀rọ̀ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ fún mi, bó ṣe báyìí, ó ṣe bákan. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé I don't know why tó yẹ pé àwa tá a wá láti Nàìjíríà, a máa ń feel entitled, a máa ń feel more important ju ìyàwó ẹ̀gbọ́n wa lọ àbí ìyàwó àbúrò wa. Tí ẹ̀gbọ́n ló tiẹ̀ máa ń ṣe, ló máa ń mú wọn lára ní Nàìjíríà. Why do you believe that you are more important ní life ẹ̀gbọ́n ẹ̀ ju ìyàwó ẹ̀ lọ? Why do you believe that you are entitled to nǹkan tí ẹ̀gbọ́n ẹ ní ju ìyàwó ẹ̀ lọ? Because ó ń fẹjọ́ ẹ̀sùn mi ń sìn. Maybe because you are not married. Because put yourself in that position, because mistake tá a máa ń ṣe ń gbà mí ni pé a máa ń believe pé gbogbo nǹkan tí ẹ̀gbọ́n wa ní, òun nìkan ló ṣiṣẹ́ fún, ìyàwó ò tiẹ̀ contribute anything nínú ẹ̀. Torí ẹ̀ ló ṣe máa rẹ́ lòmíì tó máa wá sílé ẹ̀gbọ́n ẹ̀, tó máa kí wọn, tó máa gbalé kan, tó máa take over the house, tó máa take over the kitchen. Gbogbo mentality yẹn, ó yẹ kó ti stop nsìn, because ìgbà tí ẹ̀gbọ́n yàn àbí àbúrò yàn ọkùnrin, because kò wọ́n sábà ṣe fún bẹ́ẹ̀ sí ẹ̀gbọ́n wọn obìnrin, ọkùnrin ló máa ń lè mọ́ wọn lára jù. The wife is not your slave. She came from somewhere. Òun pẹ̀lú ọkọ ẹ̀ lọ́jọ́ kó gbogbo nǹkan tí wọ́n ní, wọ́n jọ kó pọ̀. And sometimes obìnrin gangan ló máa ń jẹ́ kí ọkọ ẹ̀ má gbàgbé àwọn family ẹ̀, tẹ́ wọ́n máa rò pé bóyá obìnrin yẹn ni kò fẹ́ kí ọkọ ẹ̀ tọ́jú yín. No, don't feel entitled sí nǹkan tí ẹ̀gbọ́n yín ní. Don't feel entitled. Tó bá ṣe fún yín, ẹ gbà á lọ́wọ́ wọn, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Tẹ́ bá dẹ̀ lè dúpẹ́, ẹ gbẹ́nu yín dákẹ́, má sọ̀sọkúsọ, because I've seen a lot of things. People will call their brothers láti béèrè pé ìyàwó yín kó máa ní wọ́n lára. Tó bá fẹ́ ṣe nǹkan fẹ́ gbọ́n wọn láti ṣe nǹkan fún ìyàwó ẹ̀, ó máa ní wọ́n lára. I don't know why this is so rampant in Nigeria, tó yẹ pé ẹ believe pé ẹ̀gbọ́n yín nìkan ló ní gbogbo nǹkan tán ní. Mo tiẹ̀ ti gbọ́ rí ńgbà kan tí woman kan tó lose ìyàwó ẹ̀, tí àwọn family ń kọ lẹ́tà sí, tó ń pè lórí fóònù pé gbogbo nǹkan tó kọ ẹ̀ ní ó ní láti yẹ káwọn mọ̀. Ṣé ẹ̀yin lẹ ní nǹkan yẹn ni? Because I don't know, because if you are happy with yourself, ìyẹn ni máa dúró pé kéèyàn kan ṣe nǹkan fóun. If you are not happy, ló máa gbójú wọlé onílé. Ẹ wá kíyàn lamẹ́ríkà ń bí, you take over everything if the wife allows you. Ayé àtijọ́ ni arówó lò ìbàdí àrán tíyàn ò lè pe àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ ẹ̀ lórúkọ. Gbogbo dúdúdú nìyẹn. If you are age group, kò sí nǹkan tó kọ̀ sí pé kẹ́ má pera yín lórúkọ and you feel more closer to each other. Èmi ò sọ pé kíyàn rí àwọn family ọkọ ẹ̀ fín. I'm not saying that, but you need to respect your wives. Táwọn family yìí bá fẹ́, ẹ má máa fi ọ̀bọ lọ̀ wọ́n. Nǹkan tí ẹ bá lè gbẹ́, má fi lọ̀ wọ́n. You are not entitled to their car. Ẹ ó ra mọ́tò fún, so what? Ṣe fẹ́ kó tún ra mọ́tò fẹ́yìn náà ni? Ẹ má máa bínú ìyàwó ẹ̀gbọ́n yín. For what? For what reason? Ẹ tẹ mọ̀ bóyá òun gangan ló ní owó tí ẹ̀gbọ́n yín fi ń ṣe afẹ́ ayé, tó fi ń splenjọ. Ẹ mọ̀ bóyá obìnrin yẹn ló ní. Ó sì lè má jẹ́ obìnrin yẹn ló ní níṣẹ́, ló lè jẹ́ obìnrin yẹn ló bẹ̀rẹ̀ òwò, tó kówó sílẹ̀ fọ́kọ ẹ̀, tọ́kọ ẹ̀ fi ń ṣe business, tó dẹ̀ wá make ẹ̀. Because kíní ẹ bí mi nú pẹ̀lú onítọ̀hún yẹn ní àná tó ń sọ̀sọ́kúsọ, but I gave it to her. You are not entitled sí nǹkan tẹ́gbọ́n ẹni tó bá ṣe fún ẹ. Appreciate it. Wàá rẹ́ lómi, wọ́n fẹ́ ṣe nǹkan fún ẹ̀gbọ́n wọn ní abroad, wọ́n máa ránṣọ ránṣẹ́ sí, wọ́n gbàgbé ìyàwó, wọ́n gbàgbé àwọn ọmọ ẹ̀, which is okay. Obìnrin yẹn ò rìn òwò, but respect bá lè show fún ẹ̀gbọ́n yín ní kẹ́ show fún ìyàwó yín. Àwọn àṣà míì wà náà nínú ìyàwó, that's not what I'm talking about, but ìyàwó tó wà cool headed, tó respect ọkọ ẹ̀, tí kò sọ pé kó ọkọ òun má ṣe fún àwọn family ẹ̀, ẹ respect ẹ̀, ẹ má ní lára, because ẹ̀yin náà láwọn ọmọ tiyín.
That's what I'm talking about today. Don't see your brother's wife as your slave. Mo rántí story kan téèyàn kan sọ fún mi, mo bóyá mo dẹ̀ ka ni. Bọ̀bọ́ yìí, ó pè ìyàwó ẹ̀ ni, ó ní kó sóúnjẹ dòun de àwọn family òun. Obìnrin yẹn ò dẹ̀ sóúnjẹ. Àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn wà. Ó ní nǹkan tó bá rí wọn máa jẹ. Ọkùnrin yẹn wá ṣeré jáde, ó ní, "But àwọn family ẹ̀ ń bọ̀." Ó ní, "Yẹ wọ́n ń bọ̀ pé, but let me go as I will come back." Gbàtí ó wá gbọ́ pé bell ring, ó wá ṣílẹ̀kùn, wá rí pé àwọn family òun gangan ló wà ń bẹ̀. Ojú wa tì í. Àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn wà tí wọn kì í pọ́n family ọkọ lé, which is wrong too, because tí wọn bá bí ọkọ ẹ, ò lè rí fẹ́. You have to treat your husband's family as your family. Ọkọ ẹ náà treat àwọn family ẹ bí family ẹ. Respect is reciprocal láyé yìí. Tó bá respect yàn, wọ́n á respect ẹ, but don't feel entitled sí nǹkan tó ẹ̀gbọ́n ẹ bá ní. Don't feel entitled. It's not yours. That thing belongs to the wife or the wives. Àwọn ọkùnrin mi tó máa níyàwó púpọ̀, and their kids, not you per se. Ẹ ṣiṣẹ́ kẹ́ lè lówó tiyín. Ẹ má wo aago alágo ṣiṣẹ́. Ẹ má ní anybody lára. Tẹ́ bá lọ bá wọn ṣ holiday, ibi tó bá fi iyọ̀ sí, òun ló máa ń ṣomi sí. Ẹ má ní anybody lára. That's why I want to talk, because that lady really influenced me yesterday, talking rubbish. Mo dẹ̀ fún ní ọ̀rọ̀ tó yẹ kí n fún, and we end up the call. Maybe she's angry, I care less. Bóyá tó bá jókòó, á ronú dáadáa. Nǹkan tẹ́gbọ́n ẹni is not yours. It doesn't belong to you. Tẹ́gbọ́n ẹ bá ṣe fún ẹ, show gratitude, show appreciation, but ẹ má ní ìyàwó ẹ̀ lára, because àwọn èèyàn kan ló bí òun náà, ilé ló ti wá. Àwọn mílẹ̀ tún máa fi ẹ̀gbin lọ ìyàwó àwọn ẹ̀gbọ́n wọn àbábúrò wọn, bí ẹ pé ó jábọ́ látòrí igi. Some people táwọn ẹ̀gbọ́n yín fẹ́, if family táwọn ìyàwó yẹn tiẹ̀ ti jáde, wọ́n dájú family yín gangan lọ, because ìyẹn kàn ń respect àwọn family ọkọ ẹ̀ ń gbà míì ni. But ẹ má fi ọ̀bọ lọ anybody. I'm just tired ní age tá a wà yìí, kẹ́ máa feel pé you are entitled. No, you are not entitled to anything. Whatever you are entitled to, nǹkan tó ṣe tó fi agbára kójọ ni. Kí máa béèrè, kí máa sọ fún ẹ̀gbọ́n mi sìn pé kó fún mi ní nǹkan, yeah, mo lè béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tí n bá ní ìdí ẹ̀, but tó bá fún mi, I'm not going to hold grudges, because mi ṣiṣẹ́ owó pamọ́ sí lọ́wọ́. It doesn't owe me anything. Tó bá dẹ̀ ṣe something fún mi, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, má lè máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. A lot of people, you do things for them, wọ́n tẹ̀ lè sọ thank you. Sẹ́yìn tó sọ thank you ló máa fàdúrà ràn ẹ́ tí ó fún ní nǹkan, and you sit down and be thinking why God is not blessing me. Ọlọ́run ò kí ń bless ìkà èèyàn. Ṣe fún ọmọlàkejì ẹ bó ṣe fẹ́ kó ṣe fún ẹ nílé ayé tá a wà yìí. Whatever you put out there will come to you definitely. Ẹ ṣe dáadáa sáwọn ìyàwó ẹ̀gbọ́n yín, ẹ ṣe dáadáa sí ìyàwó àbúrò yín. Obìnrin, ṣe dáadáa sáwọn family ọkọ ẹ, ọkọ ẹ náà kó ṣe dáadáa sáwọn family ẹ. Bí ilé ayé ṣe wà ní ìwọ̀ntúnwọ̀nsì la fi ń ṣe nǹkan láyé yìí. Bọ́ ẹ má jẹ́ ẹni tó máa ṣoore fún tó jẹ́ pé kò ní lè lanu ẹ̀ láti dúpẹ́. Don't be like that. Ìwọ tó bá ṣoore fún ẹ, tó bá dúpẹ́, wọ́n lè ṣe mọ́ fún ẹ. Bó tó ṣẹ́nu ṣuṣuṣuṣu tó ní ẹ lára láti dúpẹ́, Ọlọ́run pápò ní bless ẹ, èèyàn pápò ní bless ẹ. It's not a curse, reality ni. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ, because inú lady yẹn bí mi lánàá. Ìyàwó ẹ̀ ló ń kọ́. How can you are not a psyche? You are not with them, you are not in their bedroom. Nǹkan tí yóò bá ní, ìyẹn ò lè fún yàn. Báwo ló ṣe mọ̀ pé àwọn nǹkan tó tiẹ̀ ń ṣe fún ẹ tẹ́lẹ̀, kì í ṣe ìyàwó ẹ̀ ló encourage ẹ̀ pé kó ṣe fún ẹ? Ọlọ́run ò ní mú wa o, àdẹ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa. Kì í ṣe torí òní, torí ọ̀la ni, because àwa náà láwọn ọmọ tiwa. Ẹ má yẹ ká fa ayé ní anybody lára, kó má bàa fi ayé ní àwọn ẹbí wa lára.
Ẹ má yẹ ká fi ayé ní ọmọ ọlọ́mọ lára, kó má fi ayé ní àwọn ọmọ wa lára. Ẹ yẹ ká ṣe dáadáa, because some people are asking God to bless them, and God will bless you with whatever is in your heart. Kì í ṣe nǹkan tó ń sọ síta, with your actions. Actions speaks louder than words. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Kọ́lọ̀ má mú gbogbo alẹ́ kan sí. Peace out, ire o.